Nígbà tí wọ́n ń tẹ́wọ́ gba ìwádìí àyẹ̀wò tí wọ́n ṣe sí orúkọ àwọn tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún yàn farahàn níwájú ilé ìgbìmọ̀ asòfin fún ìyọ̀ǹda wọn láti di alábòójútó ní ìjọba ìpínlẹ̀ Ògùn ni àwọn aṣòfin sì tẹ́wọ́ gba àbá èsì náà tí wọ́n sì fòǹtẹ̀ lù ú pé kí àwọn ènìyàn wọ̀nyí kí wọ́n di alábòójútó níjọba ìpínlẹ̀ Ògùn. Àwọn tí ilé ìgbìmọ̀ asòfin fọwọ́ sí náà ní Taiwo Olùdọ̀tun, Olúfẹ́mi Ìlọ̀rí Ọdúntàn, Adijat Ọládàpọ̀ Adeleye, Olùgbéńgá Dáìró, Emmanuel Sọfẹlá, Bólú Owótọ́mọ, Ọlá Ọ̀rẹ́sànyà, Adémọlá Balógun àti Ọ̀gbẹ́ni Olùṣẹ̀san Fàgbàyí. Nígbà tí wọ́n ń ka ìwé òfin ti ìjọba ìpínlẹ̀ Ògùn tó rí sí ìgbòkègbodò ọkọ̀ akérò àti àwọn ọkọ̀ akóyọyọ ní ìpínlẹ̀ yìí ti ọdún 2023, eléyìí tí Ọ̀nàrẹ́bù Olùdáìsí Ẹlẹ́mìdé léwájú rẹ̀, àwọn aṣòfin bíi Bísí Olóyèdè tí ó ń ṣojú agbègbè Ìpókíà, Lukman Adeleye tó ń ṣojú agbègbè Odògbolú, Túnde Tẹ́là láti agbègbè Àríwá Abẹ́òkúta àti àwọn aṣòfin yòókù ni wọ́n tẹnumọ́ ìdí tó fi yẹ kí á ṣe àmójútó tó dára fún àjọ ọlọ́kọ̀ ní ìpínlẹ̀ yìí kí ẹ̀sọ̀-pẹ̀sẹ̀ lè wà ní ẹ̀ka ètò ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Àwọn aṣòfin tí wọ́n tún fi ọwọ́ sí àbá láti fààyè gba àjọ mìíràn fún ètò ìpawówọlé lẹ́ka ètò ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ yìí. Nípa ṣíṣe bẹ́ẹ̀ ni wọ́n sì fi sọ ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ ní ìpínlẹ̀ Ògùn di mẹ́ta láti méjì tó wà tẹ́lẹ̀. Aṣòfin tó ń ṣojú àríwá ìlà-oòrùn Ìjẹ̀bú kejì, Ṣẹ́gun Káká, ni ó sọ fún àwọn aṣòfin nípa ti àjàkálẹ̀ àrùn kan tí ó ti gbẹ̀mí èèyàn mẹ́ta ní ẹkùn rẹ̀, tó sì béèrè àtìlẹ́yìn iléeṣẹ́ ètò ìlera láti lè dẹ́wọ́ ìtànkálẹ̀ àrùn bẹ́ẹ̀ kù. Aṣòfin Wàsíù Ayọ̀dẹ̀lẹ̀ ti gúúsù Abẹ́òkúta ni ó mú ìròyìn kan wá sí iwájú ilé ìgbìmọ̀ asòfin náà nípa ti olùdámọ̀ràn sí gómìnà tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n ní ó ń ṣi ipò rẹ̀ lò báyìí, tí abẹnugan ilé ìgbìmọ̀ asòfin Ọlákúnlé Olúọmọ sì taari rẹ̀ sí ọ̀dọ̀ ìgbìmọ̀ lórí ọ̀dọ́ àti ètò ìdájọ́ fún ìgbésẹ̀ eléyìí tí ó yẹ. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.